Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ ìyá lọ́jọ́ ẹ máa sọ wípé orúkọ sí bí òun bàbá tó dé nípa ọkọrin wípé ojú wa ni yóò ṣe balùwẹ̀ tó dùn tó dòdò dúró Ìṣọ̀lá tó dé mú sí ìdíjì sọ́nà wọn níran ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tọ̀ya ẹ̀ kò sí fún wa rárá. Ó sì ní bàbá tó dé ọ̀yá ìyá máa jẹ bá gbọ́. Bóyá Ìṣọ̀lá bàbá tún dẹ́ bóyá. Ẹkún jàbí Ìṣọ̀lá o, iyì tó máa bá àbọ̀ ẹ̀kọ́ ní parẹ́ láyé. Ẹ̀sà ní kí n bá. Bóyá tó bá ṣe bẹ́ẹ̀ lọ ń kó. Kọ́ládé ọlọ́run tó èèyàn bí gbogbo sẹ́ka ẹ̀ òun bàbá Ajíbọ́lá bá fìdí. Wọ́n ní kí n sọ wípé Akọ́ládé bí kò sí ẹ̀ oyin mọ́mọ́ gbà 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 kí ó tọ́wọ́ oyin mọ́mọ́. Ajíbọ́lá bá fìdí ìgbónáwó. Gbogbo ọmọ ẹlẹ́ra Nàìjíríà pátá ni mo kí. Àti gbogbo ọmọ ẹlẹ́ra àgbáyé. Áfíríkì ajé àwòkáwò àpamọ́wọ́ owó sálámàtà o. Ajé àwòká àpamọ́wọ́ owó sálámàtà o. Ẹ̀yin lọ́mọ ajíwẹ̀ wù ẹ̀jẹ̀. Ajíṣọ̀rẹ́ fún gúnúgún. Tẹ̀lé ọba fojú kẹ̀jẹ̀ ó bá débi. Ajíbọ́lá èmi tí ò dáta ayẹ̀mú pẹ̀lẹ́ ọbẹ̀ làwọn ẹran ní fara lóko. Adébísí àìfẹ́ àròfẹ́ láti bọ̀wọ̀ fọ́mọ ìlú náà mi ò jẹ́ fọmọ alábàtà ṣeré. Tó bá ní àkókò káàbí òkúta fẹ́ ṣe kásìlè kàṣègbéyàwó ẹ̀rọ ńlá ti dé gbogbo ẹni. Bọ́ọ̀lù ṣètọ́jú Adébísí àmọ̀fẹ́. Kò sí kò ọmọ fàṣàkè. Ajíbọ́lá bàbá àkíkù ọ̀nàwó ìyálájé ìyálájé Oòduà Ìyálájé tó máa sọ wípé bọ́lọ́kì ní báyọ̀ wọnú ilé ekú tí ò bẹ̀rù wo kó sáré ìforí gbàgì ayé ìyá ló tó kó sáré àsádójúbolẹ̀ wọléwọlé tó fẹ́ wọlé àgbọ̀ ẹ́lẹ́mẹ̀ntì tó lẹ́nu ní àkọsọ̀nù kó tó sá lọ. Ajíbọ́lá Kàmọ́rù ní olóhùn lọ́wọ́ ìyá alájẹ́ òdùwà ìyá alájẹ́ gbogbo Yorùbá ní ti lẹ́tọ̀kọ́ ìyá alájẹ́. Ìyálájé kó gbé ẹlẹ́kẹ̀, ìyálájé kó gbé ẹlẹ́kẹ̀. Kó gbé mi lẹ́kẹ̀, ìyálájé kó gbé ẹlẹ́kẹ̀. Ìyálájé tó bá gbọ́. Orin Mùsùlùmí Túndé. Ẹ̀yin àgbà ó. Oyè ẹ̀yin àgbà tẹ́ bá ìgbé àṣẹ. Ẹ bá rọjò wá sí ìlú ṣòro. Ọmọ yìí là jẹ́ ọgbọ́n òde ìbùkọ́. Ajíbọ́lá ẹlẹ́ran olóhùn náwó ìyálájẹ gbogbo ọ̀ṣẹ́ àmọ́rùdé. Bóyá ìyálájẹ máa sọ wípé àwa yé la lè lú ẹ má pè mí ńlá lè jò mọ́ àwa yé la lè lú. Ìyálájẹ àyà Kọ́ládé mo ní kọ́mọ̀pẹ̀ yẹn ńlá lè jò mọ́ àwa yìí la lè lú. Ìyálájẹ ijó ijó eré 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 kí máa tẹ́nìyàn tó sí láyé mi o. Rẹ́mà ní ìdí orí àpàlà. Ijó ijó eré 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 kí máa tẹ́nìyàn tó sí láyé mi o. Rẹ́mà ní ìdí orí àpàlà. Gbogbo ẹ̀yin ọmọ lẹ́fẹ̀ẹ́ ẹ wálé wá ṣọdún ajé. Àwa bá wálé wá ṣáájé, ikú kò mà ní wá má bá. Àwa bá wálé wá ṣáájé. Ìyálájé, ẹ̀yin tẹ́ wálé wá ṣọdún ajé, ikú ò mà ní wá má bá. Àwa bá wálé wá ṣáájé. Owó Àjíbọ́lá kọjá àbámu kọjá owó ẹlẹ́rọ Àjíbọ́lá. Tó máa lọ bẹ́ẹ̀ bó ṣe tó. Mùsùlùmí Babátúndé. Orí o, orí o, bá mi ṣe tèmi. Orí o, orí o, ṣe tèmi fún mi. Ìyálájé bá mi ṣètọ́jú Adébísí Àyànfẹ́ o, àfijọ́ olórin. Ajíbọ́lá Táfíkì Ajíbọ́lá ẹ̀bá mi ká Ajíbọ́lá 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 òwú ẹlẹ́ran owó Ajíbọ́lá ó kọjá báwo ó kọjá owó ẹ̀rọ Ìyálájé máa kọrin wípé bóyá Ọlọ́run tó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.